Kilarigbo Live TV.
Kó wá tètè bí fún mi. Kó má bàa tètè bí jẹ́. Kó wá tètè bí fún mi.
Orúkọ mi ni Chief Semiu Alade, tí gbogbo èèyàn mọ̀ sí Falana, chairman Iyewa Àwórì Zone. Àwa bá Máyégún Ọ̀tún Máyégún Ìlaró, òun làwa bá ṣe oyè lénìí, nítorí pé ó jẹ́ ẹni tó wà jófíà sí gbogbo wọn, bá kò ń bọ́mọdé ṣe, ó ń bá gbà ṣe, kò kì í rojú, kò sóde tẹ́ pé tí ò ní wá bá yín bí ó bàrá ìyá rán yàn wá, nǹkan wà gbọ́dọ̀ kàn án káwa náà wá sá sẹ́yìn. So abẹ lọ́hùn fún ìlú Ìlaró, ìlú Ìlaró ò ní bàjẹ́. Àsìkò tí Máyégún jẹ Máyégún bẹ̀, ìlú Ìlaró a máa gbòòrò sí i. Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa ké bí ọmọ èèyàn o. Ìlú Ìlaró ò ní bàjẹ́ o.
Ọ̀rọ̀ bàbá Ìbàdàn yóò ká èjì rẹ̀. Ọ̀rẹ́ bá ní ọ̀rẹ́ tójú mi kọ́ ọdún ìṣáni ẹ̀ o, wọ́n jọ ń bá wọn rìn wọn ò tọ́ra wọn. Àgbàlá mi kọjá ìkọ̀ kò má yà ní o túnjítúnjí. Gbogbo ilé ló wà máa ń ayọ̀ fanda. Wíwí lójú ọ̀rọ̀ láti wọ̀rọ̀ láti wù yá ẹ̀ ó ṣe é wo. Kú lọ́dọ̀ látọ̀ kú ọ̀pọ̀ ọ̀rọ̀ òun náà mọ́ àtàyè sọ̀rọ̀. Ó kú lọ́wọ́ wọ́ ọjà mi. Máa ṣe pẹ̀lẹ́ ọkọ̀ méjì. Máa ṣe pẹ̀lẹ́. Ọ̀rẹ́ yìí bá mi kọ́ ọdún ìlú ṣeun. Muhammadu Gani ọmọ kọ́ọ́dírì. Agbákí gbogbo ọ̀gá kí n lọ ọmọ ẹgbẹ́ òye. Àwọn olóyè àyàdé mi kàkà wọ Muhammadu jẹ́ àbúrò mi o. Àwọn ọlọ́rẹ̀wájú. Àwọn àbíàdùn mi ọlọ́rẹ̀wájú. Àwọn sàmì ẹ̀mí. Wọ́n bá mi dájú orí níwájú mi o. Alẹ́ ṣìkò. Ọmọ bá lè balẹ̀ ní olórí lọ ṣe òkúrẹ́ òkúrò. Ògògó mi, ògògó mi, ògògó mi, àjọ̀dún tó ṣe Olúwa.
Ọ̀tọ̀ ní fìlà tí kábíyèsí dé fún mi, mo ti tún lọ pàrọ̀ tó mo tún fún ọ ní mi. Tí n bá tún kó mi tó bá wù mí láti dérú mi, irú mi máa tún dé. Mo ń yan fanda ni o gbọ́ ni, mo ń yan fanda níwájú Ẹlẹ́gùsí tẹ́lẹ́gùsí ògbó. Ah, okay now. My dear brother, inú wa dùn, ara ya, a ní ṣàṣetì lágbára Ọlọ́run. Gbogbo tí a bá dá ọ lé, a máa yọrí sí dáadáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ láti dé wá ìgbésí ayé tẹ́ ti mọ̀ pé ẹnìkan àtọ́ ń pè ní Táíwò Babátúndé Alhassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó, tí ẹ ti nífẹ̀ẹ́ mi bọ̀, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Àwọn ọmọ tí náà wọ́n á jẹ́ èèyàn ní ayé, Ọlọ́run á ju tiwa lọ lágbára Olódùmarè. Mo gbàdúrà fún kó rí bẹ́ẹ̀, á lè ṣẹlẹ̀.
Over to you. Ó pọ̀.
Orí pẹ́pẹ́ bí kí ló ṣẹlẹ̀?
Ó pọ̀.
Àwọn tó sáré ẹ̀kọ́.
Tampan success. Orúkọ mi ni Alhaji Musbaudeen Abisogun. Ẹ ṣe ìlú báyìí níbi tá a ti ń bá bàbá olóyè tuntun nẹ́nẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń jẹ ní òní, olóyè Máyégún, Ọ̀tún Máyégún gbogbo ìlú Ìlaró Yewa, Alhaji Hasan Taiwo Ògògó. Bàbá náà kó gbogbo amọ́ra, a ṣẹ̀ ṣeṣẹ́ ẹgbẹ́ tán ni. Àwa kan bá ṣe ẹjọ́ kan, wọ́n láwọn máa dúró ọjọ́ 3 ni wọ́n lò láì gba kọ́bọ̀ lọ́wọ́ wa. Wọ́n tún náwó, wọ́n nára, wọ́n dẹ̀ dúró tì wá. Àwa náà wá wò pé náà ṣe fún wa tá àfikà náà wá wá gbogbo àwa Yewa Àwórì lókà 11 la wà ń bí lẹ́nìí. Ará Mẹ̀kọ Àfọ̀n wà ń bí, ará Ayétòrò wà ń bí, ará Ìlaró táwa wọn wà ń bí, ọjà Ọ̀dàn wà ń bí, Ìdíròkò wà ń bí, Ìpòkíà wà ń bí, Àgbàdo Òkè Àró wà ń bí, Ifọ̀ wà ń bí, Adó-Odò Ọ̀tà wà ń bí, Ìgbẹ́sà wà ń bí, láti wá bá bàbá wa olóyè Máyégún ṣe oríire tí wọ́n ń ṣe lénìí. Bàbá, ẹ ti jáwé apẹ́ àfikẹ́ pẹ́ láyé o. Ẹ ti wá fọ ọmọdé joyè, ẹ wá lò pẹ́pẹ́pẹ́, bó ṣe máa rí nìyẹn o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Alhaji Musbaudeen Abisogun, gbákejì alága Yewa Àwórì so.
Ọ̀túnba ní kwẹ́dẹ́. Ọkọ yẹn bí bèbí. Bàbá pẹ̀lú ẹsẹ̀. Bàbá Bọ́lájí. Bàbá tí
Official.
I, Prince Akinwande Obiwole, wishing the Otunmayegun, Chief Ogogo, Omokulodo, in good health, and everything. I wish him very well in the install as they install him as the Otunmayegun of Yewa land.
Wàláì mẹ́gbọ́n ṣe pé iṣẹ́ rere sí mo ṣe. Ìjáyà ìjáyà ó kọ́ ni.
Ọ̀túnmáyégún wẹ̀ oníbàjẹ́, Ọ̀túnmáyégún tó jọba bòmí lọ, bàbá olóyè, bàbá olóyè.
Torí pé lánàá pàtẹ́gbà bolo yìí, mo ní stop it. Ẹ má ti pè ní bàbá olóyè tó pé mi ti gbà. Àmọ́ tí n bá gbà fi dànù ní bàbá. Ìjọba ti bàbá olóyè sàbí tó fi chief sí. Máa bí ẹ somebody.
Bàbá olóyè, bàbá olóyè.
Ṣeré.
Èmi ló ń pè ní Razak Abẹ̀rù Àgbà, ààrẹ àfijù director nínú ẹgbẹ́ TAMPAN. Èèyàn ńlá ni wọ́n. Tó bá fi wọ́n joyè ńlá, kò yẹ ká yà á lẹ́nu, nítorí ẹni ńlá ló ṣe kan ńlá. Alhaji Taiwo Hassan Ogogo ọmọ Kúlódò, èèyàn dáadáa ni wọ́n, alálùbáríkà ni wọ́n. Wọ́n ń bọ́ ọmọdé ṣe, wọ́n ń bágbà ṣe. Irú èmi tí mo fi Èkó lẹ̀, tí mo gbéra, tí mo ń bọ̀ nílàró, torí pé wọ́n jẹ́ èèyàn dáadáa sí mi ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run ò ní takú síbẹ̀. Oyè tó jólè lọ, Ọlọ́run á jẹ́ kó tún jẹ́ láìpẹ́.
Àgbo méjì.
Owó ni mo fẹ́ fi gbà lọ, owó ni mo fẹ́ fi gbà lọ́wọ́ yìí.
Ó ṣe àwọn oyè, ó ṣe àwọn artificial oyè tẹ́ ẹ jẹ, ó ṣe artificial oyè tẹ́ ẹ jẹ.
Àgbo méjì.
Ṣé bàdà, ṣé bàdà, ṣé kò ṣe oyè wa ni? Ṣé bàdà ó ṣe oyè lé wa ni? Ṣé bàdà, ṣé bàdà, ṣé bàdà ó ṣe oyè lé wa ni?
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wo èmi ọmọ yín Alhassan Babatunde Taiwo tí gbogbo ayé mọ̀ sí Ògògó, the Ọ̀tún Máyégún of Ìlaro Yewa Kingdom. Subscribe to my channel, YouTube channel Ògògó Television. Àrà oríṣiríṣi lẹ́ máa rí bẹ́ẹ̀. My dear brother and sisters, ẹ mọ̀ ẹ́ pé olójú tójú ò bá ba kalẹ̀, ó fi wo nǹkan tó dáa ni. Àdé ní hẹ́rà tí ò lọ́mọ́nú, àwọn ò ní ṣe ohun tí ò dáa ní gbogbo ọjọ́ ayé. Ọ̀tún ọ̀tún lẹ́ máa rí.
Yewa City Club of Nigeria. Ọ̀túnba Àdìgbò Adẹ́rìn àbúrò Àdìgbò.
Orúkọ mi ni Olóyè Haruna Jimoh Bọ́ba Ṣẹ̀yẹ tìlú Ìlaro Yewa land. Inú mi dùn pé mo jẹ oyè yìí nílùú Ìlaro. Ọmọ bíbí Ìlaro ni mí nílé lóko. Ẹni tó bá dẹ̀ fi joyè nílùú ọba máa ń ní ìrètí pé ẹni tó máa ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ láti tún ìlú ṣe ni. Inú mi dẹ̀ dùn tí mo náà jẹ́ nìkan tí ọba lè nàka sí nínú ìlú pé wá bá mi tún ìlú ṣe. Ọlọ́run ó sì wà pẹ̀lú wa, ìlú náà á dẹ̀ da, òró náà á dẹ̀ gbé gbogbo wa o. Bẹ́ẹ̀ ni a ṣe.
Press press níbi ẹdúró yìí o, ẹ lọ wá bí tẹ máa jẹ o. Ẹ lọ wá bí tẹ máa jẹ.
Àṣẹ. Àṣẹ. Gbogbo àwọn ẹbí Ọlátúnjí pátápátá ṣe wà níbí.
Ṣẹ́gun Kẹ́hìndé lórúkọ tèmi, ààrẹ onímọ̀ ẹ̀rọ, the new ààrẹ onímọ̀ ẹ̀rọ of Ìlaro Yewa Kingdom. Well, it's another big call to better service and more dedication to the service of Ilaro and to the state as a whole. That is a and I feel grateful to God, and I thank the Kabiyesi for honoring and for recognizing all my very, very small, small inputs into the development of the town. So that's why I hope, let us thank God for everything, and we hope that we will continue to do God's blessings and everything.
Àṣẹ. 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 Àṣẹ o. Àṣẹ. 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 Kábíyèsí mẹ́ta tó rinlẹ̀ o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.